Banky W gba ìwòsàn lọ́wọ́ àìsàn jẹjẹrẹ. Olórin takasúfe tó di olùṣọ́ àgùntàn Bankole Wellington, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Banky W, ti kéde pé òun ti ṣiṣẹ́ abẹ fún ìgbà kẹrin lọ́nà àti bọ́ lọ́wọ́ àrùn jẹjẹrẹ tó ń bá òun fínra. Banky W fúnra rẹ̀ ló fi ìròyìn náà léde lójú òpó Instagram rẹ̀ lọ́jọ́bọ̀, níbi tó ti fi ògo fún Jésù Kristi lórí ìṣẹ́gun tó rí gbà lórí àrùn náà. Iṣẹ́ abẹ yìí ló ṣe lẹ́yìn àwọn kan tó ti ṣe sẹ́yìn ní nǹkan bí ọdún 7 sẹ́yìn. Olórin ọ̀hún tún dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀ Adéṣùà Ẹ̀tọ́mi, tí òun náà tún jẹ́ olórin tàkasúfèé, fún àdúrótì rẹ̀. Banky W tún fi àkókò náà rọ àwọn olólùfẹ́ rẹ̀ kí wọ́n ní ìgbàgbọ́ sínú Ọlọ́run nìkan. Ó ní nígbà mìíràn ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run kò dínà ìṣòro, àmọ́ yóò mú ọ la ìṣòro náà kọjá. Ọlọ́run kò sọ pé ogun kò ní dìde sí ọ, ṣùgbọ́n ó ṣèlérí pé ogun náà kò ní borí rẹ o. Ó ṣèlérí pé bí ọ̀tá tilẹ̀ dìde sí ọ bí agbalẹ́gbú bí omi òkun, èmi Ọlọ́run yóò dìde ìjà fún ọ o. Ó ṣàlàyé síwájú sí pé òun fi ìkéde náà síta lọ́nà àti ṣe ìwúrí fún àwọn ẹlòmíràn tí wọ́n bá ń la irúfẹ́ ìdojúkọ bẹ́ẹ̀ kọjá. Ọdún 2017 ní Banky W kéde pé òun ṣiṣẹ́ abẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti yọ túmọ̀ tí ó wà ní èjìká òun kúrò, ṣùgbọ́n ó fi ògo fún Ọlọ́run fún ìwòsàn pípé tó rí gbà nínú àgọ́ ara rẹ̀. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.